Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilẹ̀ rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìṣẹ̀mí lẹ́yìn ikú ní ìta ń pè ní àkhírà. Abá ti ń ka Al-Qur'an al-Karim la máa rí dúníyà, a sì máa rí àkhírà. Dúníyà oníbi tá a wà yìí. That is, ìyẹn ni pé alhayatu dúníyà, ìṣẹ̀mí àkọ́kọ́. Ìṣẹ̀mí ẹlẹ́ẹ̀kejì ó ní alhayatu al-akhirah, ìṣẹ̀mí míì. Ọlọ́run ní báyìí tó fi náà alhayatu dúníyà, ayé kan wù yín ni. Wal akhiratu khayr, ọ̀run lóore ju ayé lọ. Wà á bukọ́, ọ̀run ni ó ṣẹ́kù, ayé ò ní ṣẹ́kù. Ayé ìjọ mélòó ṣé bọ́ ọmọ ẹni tó ó dàgbà jùlọ, ó ti fi ayé lẹ̀ ṣáájú títí ẹ̀. Tó bá wọ Ọlọ́run, ó lè tẹ pàwọ́ náà. Ìṣẹ̀mí tó wà, ipò tí ẹ wà láyé, privilege ni. O ò ní right àti wà láyé, o ò ní right. Irú ẹ lè kú, àbó mẹ́ntí ò tó ẹ tó ti kú ni. Ẹlòmíín bẹ tó jẹ́ wípé àwọn ọmọ rẹ̀ ni ó ṣáájú rẹ̀ lọ. Ẹlòmíín sì ní òbí ni ó ṣáájú àwọn ọmọ. Àti rọ́kọ tó fìyàwó sáyé tó ń lọ, tó ṣáájú ìyàwó rẹ̀ lọ. Àti níyàwó tó ṣáájú ọkọ rẹ̀ lọ. Ojoojúmọ́ ayé, èèyàn bí 150,000 ní máa kú láyé ní gbogbo ayé, ó kéré tán. Ẹni kan ló mà ní lọ sí tẹ́ láti lọ sí tẹ́ kan ọ̀rẹ́ kan sí yàn kan lọ́wọ́ lásìkò tá a wà yìí. Lọ sí kan náà àwọn hospital, ẹnìkan kú lọ́wọ́ bá ti wà yìí. Bọ́lọ̀ ti dáyé ni, bó ti kàn wọ́n yóò kàn wọ́n náà njọ kan. Ìjọ wa ni wàláyé ò má o, ẹnìkan kò sí lè má. Ọlọ́ni wa ma tadri nafsun madha taksibu ghadan wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ilẹ̀ wo ló kú sí, Ọlọ́run ló mọ̀, ó mọ̀. Báyìí yóò wá sí wàá gòtò ayé kéré. Ànábì sallallahu alayhi wa sallam, ebi 63 years ló lò láyé, tàbá ka pẹ̀lú Islamic calendar. Tàbá ka ti Gregorian, 60 years náà ló lò láyé. Òun náà wá sọ ní amaru ummati bayna sittina wa sab'in. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ sẹ̀mí lẹ́yìn mi, 60 dé 70 náà lọ́pọ̀lọpọ̀ yóò lò láyé. Wa aqalluhum man yajuzu dhalik. Ẹni tí ó kọjá 70 nù yín kéré. Ẹni tí ó kọjá 70 nù yín, Ànábì ló kéré. Ìwọ tó bá kọjá 70, ìgbà kó lo extra time ni. Ọlọ́mọ tó ṣàánú rẹ̀ tí wọ́n rí bí kọjá 70. Ànábì gan 63 ló lò. Ayé kéré. Ọlọ́run ti jó hàn wá ní gbogbo ọ̀nà ní Al-Qur'an Al-Karim pé ìṣẹ̀mí wà lọ́run, ìṣẹ̀mí mi tó wà lẹ́yìn ikú. Àwọn náà ká gbé sílẹ̀ àkáyè. Ẹ wo aburú táwọn kan fi tán ṣe fáyé, ẹ wo ìkàtẹ́lómi ń ṣe, ṣé wàá ṣe bẹ́ẹ̀ náà ni? Àà, àwa yàtọ̀ sáwọn ẹranko. Ìṣẹ̀mí mi gbọ́dọ̀ wà tọ́lọ́wọ́ ó ṣèdájọ́. Gbogbo sùúrù tá a wá ń ṣe, aláàní jàrámù, àní ṣèkà, àní sábúrú. Tí ẹ bá yẹ pé ó tọ̀run ni, ayé yóò ti dàrú pátápátá. Ká ní òsọ̀run ni. Ìgbàgbọ́ tá a ní sọ́run la fi ń ṣe sùúrù. Ìgbàgbọ́ tá a ní nípa ọ̀run, òun la fi ń ṣe dáadáa. Táwọn kò mọ wá ṣe sùúrù, wọn ò ní jẹ haram, wọn ò ní wùwà burúkú, wọn ò ní wùwà àkà nítorí tọlọ́run, nítorí kó má wàá sẹ̀sán fún wọn lọ́run tí wọn ò sì jẹ́, wọn ò gbẹ̀sẹ̀ láyé ń bí. Ọlọ́run ní ẹ tún wo ikú, ẹ wo oorun tẹ́ ń sùn. Nígbà tẹ́ ẹ sùn, ṣé ẹ kú ni? Ṣé ẹ wá wà láyé? Bẹ́ẹ̀ náà nígbà tẹ́ ẹ bá kú náà, ẹ kàn kú ni láàrin àwọn ènìyàn. Ìṣẹ̀mí mi tún bẹ tẹ́ sẹ̀mí. Ọlọ́run tún sọ oríṣiríṣi àwọn sítórì fún wa ní Al-Qur'an Al-Karim. Ọlọ́run tí ẹ wá fi agbára rẹ̀ hàn wá pé àá tẹ́ ẹ bá ń ṣe èméjì pé wọ́n gbé yín dìde, sẹ́yìn òrí sánmà ni. Ẹ̀rí bóun ti dá ni. Ẹ wòra yín náà, ẹ wòra yín. Ẹ rántí pé ẹ jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ ni. Òun wá sọ yín di nǹkan, òun wá ní sọ yín di, òun wá ní gbé yín dìde mọ́. Àà, Ọlọ́run ló gbé yín dìde. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì jọ yé wa pé àkọ́kọ́ ìpele ọ̀run òun náà ní sáré. Ṣe rí oorun àkọ́kọ́ tó sùn nù jọ nù sáré, tí sáré ìjọ àkọ́kọ́ tó bá ti lè rọrùn fún ẹ, Ànábì ní tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ òun ò rọrùn fún ẹ. Sọ oríjọ àkọ́kọ́ nù sáré tó bá ti lè le fún ẹ, èyí tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ ó le ju tó jẹ́ àkọ́kọ́ yẹn lọ.
Ànábì sallallahu alaihi wasallam ló ń jẹ́ àbá fẹ́ fa ilẹ̀ kálẹ̀ ní ire ni. Àwọn màláíkà kan bẹ tó ti kọ́kọ́ sọ̀kalẹ̀, ojú wọn tutù, ojú wọn mọ̀ tàn mọ́lẹ̀ báyìí. Wọ́n mú aṣọ wá, aṣọ ọ̀tọ̀ lásọ tẹ́yìn fi ń wé ara. Àwọn màláíkà ó tún mú aṣọ òkú míì wá, aṣọ tí wọ́n fi wé ẹ̀mí, àwọn mú wá láti inú àlìjánnà tó òórùn rí ó dùn, òórùn tẹ́ ẹ̀gbọ́n rẹ̀ rí lọ́rùn tó dá. Àwọn ni wọ́n kọ́kọ́ wá dé. Ẹni tó fẹ́ kú òun ó ti máa rí wọn, ẹ̀yin ò ní rí wọn. Ibi tójú ti jojú lọ nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni màláíkà kú ẹ̀ṣẹ̀ wá dé. Tí màláíkà kú bá dé, yóò máa wá sọ fún wọn tó fẹ́ gbẹ̀mí rẹ̀ pé lágbájá, àsìkò rẹ̀ ti tó, yẹ ìyẹn rí inú rí, àsìkò tó ti wà lọ́lẹ̀ bọ́ lọ́wọ́ ọba rẹ̀, ọba tí ó yọ́nú sí ẹ, tí ó ṣàánú rẹ̀, tí ó kẹ́ ẹ. Òní wọn náà ṣe àti wọn náà ṣe àti gọ́rọ́kọ́ wọn náà ṣe tọ́ọ̀tì náà ṣtọ́, yóò wá gbẹ̀mí ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibo lẹ̀mí yẹn wá? Ọlọ́ni wa yẹn sàlónà ká ní ru wọ́n bìrì ànábì gbogbo béèrè wọ́n bìrì ẹ, kódà wọ́n tó bí ẹ nípa ẹ̀mí. Sọ fún wa pé kúlù rúhu mi ní amri rabbi, à ẹ̀mí àṣẹ Ọlọ́run ni, ẹnìkan ò máa àṣírí ni, àṣírí lọ́rọ̀ ẹ̀mí. Lọ́rọ̀ ẹ̀ kàn rí pé yẹn kan kú náà ni ká ó ti kú, ó ti kú, kí ló fà tó fi kú? Ẹ̀mí jáde lára ẹ̀. Ibo ló wá gbà jáde? Nígbà tó wọlé, bó ló ṣe wọlé? Ibi inú tí ń wọlé, ẹ̀mí nǹkan ti dúró látijọ́ yìí. Ọlọ́run ní àṣẹ òun, Ọlọ́run ní àṣírí sí ni. Tẹ́mi yìí bá wá, tí màláíkà kú bá wá gbà, ojú ó tẹ̀lé ẹ̀mí yẹn. Lóun jẹ́ pé tó bá yẹ̀ṣẹ̀ kú, wọn máa ń lajú lẹ̀ ní lọ́pọ̀lọpọ̀ gbà. Ojú yẹn ń wo ẹ̀mí rẹ̀ yẹn lọ ni pé ah, ẹ̀mí tí ń gbẹ lára mi, tí ń fi rìn, tí ń fi ń tó, tí ń fi ń tòkó, tí ń fi ń sọ, tí ń fi rìn, tí ń fi ń bọ̀, tí ń fi ń lọ, àsóhun ló jáde lọ yìí. Ó máa wá wo ẹ̀mí yẹn, lójú yẹn fi máa ń sílẹ̀. Ló jẹ́ pé tá a bá ẹ̀ṣẹ̀ rẹ̀ ń tó kú, èèyàn máa ń fọwọ́ bò wọ́n lójú rẹ̀, àá sì daṣọ bo ojú yẹn. Màláíkà kú wàá ṣe kí ni? Ó ti gba ẹ̀mí yẹn, yóò wá gbé fáwọn màláíkà àlìjánnà yìí, yóò wá gbé fún wọn. Àwọn màláíkà yóò wá mú ẹ̀mí, ó gbé síbi aṣọ tó wà lọ́wọ́ wọn. Ó di sánmà. Sánmà alákọ̀ọ́kọ́, tán bá ti ń débẹ̀, wọ́n ní ẹ bá wa sí géètì, torí gbogbo sánmà ló ní géètì. Wà fún ti àti sàmà fàkànà àbọ̀wàbà. Àwọn màláíkà máa wá ní ta lẹ mú bọ̀ yẹn, eléríire wo nìyẹn? Irú ohun tó da ò lélẹ́yìí. Wọ́n ní alágbájá ọmọ alágbájá ni. Wọ́n wàá kí ẹ káàbọ̀. Àwọn màláíkà ó wẹ̀kọ́mù ẹ̀. Sánmà ẹlẹ́ẹ̀kejì, the same thing ó ṣẹlẹ̀, wọ́n wẹ̀kọ́mù ẹ̀, wọ́n yọ̀ fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfà, ló fi wá dé ẹlẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀keje, ibẹ̀ ló ti wá gbóhùn Ọlọ́run. Àkọ́kọ́ tí wàá kọ́kọ́ gbóhùn Ọlọ́run ọba rẹ̀ ni. Àkọ́kọ́ tá àkọ́kọ́ gbóhùn Ọlọ́run ọba wa ni. Ọlọ́run wàá wẹ̀kọ́mù ẹ̀ pé ah, ìwọ ráyé gbé, ó soríire. Ọlọ́run ẹ̀yin màláíkà, ẹ kọ orúkọ ẹrú mi tó ṣẹ̀ dé yìí, ẹ kọ sínú ilé yóò rẹ́kọ́dù àwọn ọmọ àlìjánnà nìyẹn, ilé yóò ibẹ̀ wọn kọ sí. Ọlọ́run ni ẹ wá dẹ́ ẹ̀mí rẹ̀ padà sílẹ̀ sára rẹ̀ nílẹ̀. Kó tó lọ, àwọn ẹ̀mí tẹ́ ti kú tẹ́lẹ̀ táwọn ti wà lálìjánnà, ẹ̀mí wọn ó máa dà gẹ́gẹ́ bí ẹyẹ ni tí ó máa rìn káàkiri lálìjánnà. Wọ́n máa wá wẹ́kọ́mù ẹ, ah, lágbájá ti dé, ó yá, wọ́n máa wá pera wọn, lágbájá ti dé, lágbájá ti dé, ẹja lọ wẹ́kọ́mù, ẹja lọ pàdé ẹ̀. Bí ìgbà kan ṣẹ̀ṣẹ̀ wọ̀lú míì, ó wá dé airport, àwọn ìtàn ti wà ń lu yẹn, ó wá pàdé rẹ̀, ó máa wá wẹ́kọ́mù ẹ̀, ó tún máa wá béèrè àwọn ará ayé lọ́wọ́ rẹ̀ pé lágbájá ńkọ́? Ah, ó ti kú, ẹ rí ni, ah, kò sí lọ́dọ̀, ah, kọ́mọ̀ jẹ́ pé wọ́n ti mú lọ sísì jíìn, kọ́mọ̀ jẹ́ pé wọ́n ti mú lọ sínú ìyà àwọn orí látijọ́ yìí, ó ti kú, ó ti kú, lágbájá ńkọ́, àwọn náà ti wà ń bí. Àwọn kò ní ẹ̀fí ilé ẹ̀ má dààmú rẹ̀ bẹ́ẹ̀ pé ó ṣẹ̀ dé ni, ẹjọ́ sinmi. Ẹ̀yìn ìgbà yẹn, ẹ̀mí rẹ̀ wà padà wá sílẹ̀ lẹ̀, wọ́n ti sin ẹ́ nígbà náà, kódà bí wọn ò sin ẹ́ nínú sàárè. Anabi sallallahu alaihi wasallam onítẹ̀mí rẹ̀ bá wá padà síbi ara rẹ̀ nínú sàárè, kódà ó máa gbọ́hùn ẹ̀sìn àwọn tán wá sin ẹ́. Immediately tán sin ẹ́ tán báyìí tán parí sàárè ń ìlànà màláíkà ti dé, ẹ̀mí rẹ̀ wọ́n ti mú dé. Àwọn màláíkà tí wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀, Múnkárù àti Nàkírì wọ́n ti dé. Ó máa gbọ́hùn ẹ̀sìn àwọn èèyàn rẹ̀, ṣùgbọ́n ò lè ké, ò lè pariwo, ẹ̀mí ti yàtọ̀ sẹ́mi. Àwọn màláíkà máa wá béèrè lọ́wọ́ rẹ̀ pé panrobuk, tààrà lọ́wọ́ ọba rẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ pé Ìsìláàmù rẹ̀ ò ń ṣe tọkàntọkàn, Ìsìláàmù òdodo ni, onífẹ̀ẹ́ Ọlọ́run, onífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀, òfin Ọlọ́run ọba rẹ̀ ṣeré, òfin ìbádà ṣeré, èèyàn rẹ̀ ni ẹ́, inú rẹ̀ ni ẹ́, Tán bá ti ń bí ẹ ló máa dáhùn. Man rabbuka, ta lọ́lọ́wọ́ ọba ní rabbi Allah, ọlọ́wọ́ ọba mi ní Allah. Man nabiyyuk, tala nabi rẹ Muhammadu sallallahu alayhi wa sallam, nabi ni. Kí lẹ́sìn rẹ? Al-Islam. Bóòlù ṣe máa gbogbo eléyìí ni alukur'an ni, mo ka Kur'an, akẹ́kọ̀ọ́ rẹ Kur'an la tẹ̀lé. Ọlọ́run wa gbọ́ ohùn látòkè, Ọlọ́run ní òótọ́ ni ẹrú mi ń sọ. Ẹ wá sílẹ̀kùn àlìjẹ́nà fún. Ó máa wá wo àlìjẹ́nà báyìí, wàá máa rí ààyè rẹ tó dé sí àlìjẹ́nà jìnnàjìnnà. Ẹ àlìjẹ́nà lélẹ́yìí, òórùn rẹ̀, tútùtù rẹ̀ yóò máa wá fẹ́ sí ẹ. Wọ́n wá fẹ́ sàárè rẹ̀. Bójú ẹ bá sì lè gùn tó, inú wọn ṣe fẹ́ sàárè yẹn tó. Àwọn kan ní àdìsí kan ní 70 cubits, 70 ìgbọ́n, 70 bíi 70, wọ́n fẹ́ lọ, wọ́n wá tẹ́, wọ́n wá faná sí, wọ́n wá faná sí. Ọlọ́wọ́ wá fi àyè tó yẹ kó wọnú náà wà fi hàn pé wọ́n rí wọ́n bẹ́ẹ̀. Ó wà rí iná pé ẹ́ ṣé n tàn pé ń jahannama lélẹ́yìí wàá ké bẹ́ẹ̀ ni. Ká ló ṣe tọ́lọ́run ni, ká ló tẹ̀lé tọ́lọ́run ni, ògbọ́ Ọlọ́run gbọ́ ni, ibi tó bá lọ ni Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, aṣọ sẹ́mi lóore tó báyìí, Ọlọ́run mo dúpẹ́. Ẹ jẹ́ kí n wà lè jẹ́ nà mí, kí n wọnú ilé mi láti nà ìsìnkọ́lọ̀ wọ̀. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ àwọn ará ilé mi, kí n sáré sọ fún wọn ní tí bí Ọlọ́run bá ṣe kémi, ò lè padà sáyé mọ́, ò lè padà sáyé mọ́. Bí wọ́n ṣe wà nínú fọkànbalẹ̀ nínú ìgbádùn nìyẹn tálẹ́kì àmọ́ fi dé. Tó bá wá jẹ́ ní bí ńkọ́, tó bá jẹ́ lẹ́ṣẹ̀ ńkọ́, èèyàn burúkú ká ní kèfèrí ni, kí ni ó ṣẹlẹ̀ sí wọn nù sàárè? Ànábì sallallahu alayhi wa sallam ó tún sọ léyìí náà fún wa, àmọ́ bọ́rọ̀ lọ àfijọ́ kọ́ lọ́n bẹ́ Ọlọ́run. Ìjọ ọkú wa kọ́lọ́n kó sí níjọ́ sinmi fún wa, kọ́lọ́n kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe, kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa.